Chief J.O. Akínmádé, Chief Akínmádé lòdó ẹ̀kí o. Bàbá olórí nílùú Ẹ̀gbin. Àná kábíyèsí ọba tẹ̀rù. Chief Akínmádé lòdó ẹ̀kí o. Àná kábíyèsí ọba tẹ̀rù mi ṣeun. Àwọn tó ṣe máa wé lòdó lé. Chief Akínmádé, bàbá Tolúlọpẹ́ olórí mi ò ṣeun. Ọmọ Akínmádé lòdó ẹ̀kí o. Tolúlọpẹ́ olórí yóò ṣe. Ìyá ya kábíyèsí ọba tẹ̀rù mi. Òǹdó nílé ẹ̀kí ogun. Chief Akínmádé lòdó lòdó. Chief Akínmádé lòdó lòdó. Àná kábíyèsí ọba tẹ̀rù Akínmádé lòdó. Bàbá Tolúlọpẹ́ olórí.
Akínmádé lòdó.
Chief Akínmádé bàbá wa ẹ kú àdúró tí ìyẹn ṣeun. Àná kábíyèsí ọba àtẹrù mi ò ṣeun. Àná kábíyèsí mi tẹ̀gbìn. Àná bá Abdul Akínmá mi Adé Oríyọmí. Adé Oríyọmí mi ṣẹ̀sán. Kábíyèsí kábíyèsí. Ó ṣe Fàtìmọ́ Fàtìmọ́ Èrèlú Fàtìmọ́
Èrèlú Fàtìmọ́.
Èrèlú ọba tẹrù òye bọ̀. Èrèlú ọba Fàtìmọ́
Èrèlú Fàtìmọ́.
Ẹkú àdúró tì
Èrèlú Fàtìmọ́.
Èrèlú ẹkú àdúró tì
Èrèlú Fàtìmọ́.
Èrèlú ọba Fàtìmọ́.
Èrèlú ọba Fàtìmọ́.
Èrèlú ọba Fàtìmọ́.
Èrèlú Fàtìmọ́.
Ẹkú àdúró tì.
Àní Fàtìmọ́.
Ẹ mà kú àdúró tì.
Ó ṣe Fàtìmọ́.
Ìlẹ̀kẹ̀ tí yóò gbọ́dọ̀.
Kò gbọ́dọ̀ jábọ́.
We recognize presence Honourable Commissioner for Rural Development. Ọlọ́rẹ̀wájú máa wọlé máa rọra mọ́ dòdò ń dáwà. Ọmọ Balógun máa wọlé mọ́ra bà láàrinwájú tèmi. Láàrin Balógun máa wọlé mọ́ra bá. Honourable Commissioner. Àwo tí bí ìyá ẹ̀ bàbá dé. Àwo tèmi Àyìndé mọ́ pọ̀ láwọn. Ọlọ́rẹ̀wájú ọmọ dòdò dáwà balógun kò dún ọ̀gá mọ́ orí o ọmọ ẹ̀lùkù mẹ́dẹ́. Ọlárẹ̀wájú ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Babátúndé Rájí Fáṣọlá wípé kú adúró tí ọba ní dúpẹ́.
Gbajabiamila. Àná kábíyèsí, kábíyèsí ọba àtẹrù. Àríkẹ́rí síká, rísíkì àtúnmí àríkẹ́dé. Ayata Abdulrasheed mi, Gbajabiamila mi, Ẹnjìníà Rasheed mi, Gbajabiamila mi, rísíkì àtúnmí. Múyì, ọmọ ẹlẹ́bí rẹpẹtẹ ni wọ́n, bàbá ọkọ ló jẹ́ fún rísí. Ọmọ Gbajabiamila ni Múyì. Ayakitọ́ lára Rashidi, ayakitọ́ lára Rashidi, Gbajabiamila. Rísíkì àti òṣèmọdúpẹ́ rísíkà. Àwọn tí constituency mi lọ́kọ́ta láwòrì yóò ṣe rísíkà àtúnmí, rísíkà àtúnmí. Àyàtàkìtọ́ lára Rashidi.
Rísíkàtù mi.
Àwọn tó yin lọ́lá close lọ́kọ́ta, àyàkítọ́ lára Rashidi,
Rísíkàtù mi.
Àyàgbàjàbíyàmílà
Rísíkàtù mi.
Àyàgbàjàbíyàmílà
Rísíkàtù mi.
Àyàgbàjàbíyàmílà
Rísíkàtù mi.
Ọlárẹ̀wájú ọmọ Balógun dòdò. Ọkọ̀ Dr. Bọ́lábọ́lá Lárẹ̀wájú ọmọ dòdò dáwà Balógun kòdó àgà mọ́ orí o ọmọ ẹ̀lùkù rẹ̀ àwọn tí bí bàbá Túndé. Èkó ní ibà, Èkó ní ìbàjẹ́. Túndé Láre Balógun bá ń jíṣẹ́ fún Túndé bí bàbá Túndé Fáṣọlá. Ìjọba Fáṣọlá mi bí Èkó ní ìbàjẹ́. Fún mi ìlú Yọ̀mádé. Ó ṣe mo dúpẹ́ fún mi bẹ́bí. Ẹ̀gbọ́n lédi kan bí ẹ̀gbọ́n lédi kan Tóyìn yóò ṣe. Tóyìn nílùú Manchester àbárẹ̀ wá sílé. Lédi kan fún mi sùúrù tí ó ṣeun. Tóyìn Ayatadé ní Manchester. Prince Awotemi Àyìndé wá sí ìhù mi ó ṣeun. Ó ṣe mo dúpẹ́ fún mi bẹ́bí. Ẹ̀gbọ́n ta lóhùn Tóyìn mi ò ká èbè mi o. Ó ṣeun Adébímpé, Adébímpé, Adébímpé òye bọ̀, Adébímpé, Adébímpé òye bọ̀, Adébímpé. Àyà ti Bọ́lájí òye bọ̀,
Adébímpé.
Ọmọ Abdulrasheed Gbajabiamila mi Akíntọ́lá. Àyà ti Bọ́lájí, àyà Bọ́lájí òye bọ̀ mi ò ṣeun. Adébímpé mi sùn ìtì débi ń pé. Àyà Bọ́lájí òye bọ̀ Adébímpé. Ọmọ Abdulrasheed Akíntọ́lá Gbajabiamila yóò ṣe. Àyà Bọ́lájí òye bọ̀ ó ṣe alájà rísíkì yàtúndì alájà rísíkà. Rísíkà àtúndì rísíkà àtúndì. Mọ̀dà débi pé débi pé débi pé
Débi pé.
Rúkàyà
Rúkàyà.
Adébímpé mi Rúkà
Rúkàyà.
Ọmọ tẹ́ńjìnìá Gbàjàbíàmílà.